Gidi TV.
À ń lọ báyìí.
Irọ́, irọ́, tírélà yẹn ní ṣe báyìí.
Máa yà báyìí. Ah, ọ̀nà sọ́nà ìyànà church máa gbà ní.
Irọ́, ẹ lọ left.
Left.
So a ní lọ straight. Tí tírélà yẹn ń lọ lọ́pọ̀.
Bẹ́yẹn, okay.
So la máa fi gun bridge.
Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, mo tún láyọ̀ láti kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Àwọn tó ti mọ ìkànnì Yorùbá Gidi TV láti ìgbà pípẹ́ sẹ́yìn, wọ́n mọ̀ bá a ti máa ń ṣe o, wípé ìkànnì Yorùbá Gidi TV kórira láti máa fi igbá kan bọ̀kan nínú. Ìkànnì Yorùbá Gidi TV kì í sì fẹ́ kẹ́nikẹ́ni ó jábọ́ tàbí kórúkọ ẹnikẹ́ni ó bàjẹ́ bí ti ó kọ́ mọ́. Ṣùgbọ́n a ti pinnu láti pilẹ̀ṣẹ̀ wá wípé ká máa ṣèwádìí ohun gbogbo dájú, ká má sì máa jẹ́ onídàájọ́, torí pé èmi kì í ṣe adájọ́, ṣùgbọ́n tiwa ni láti ṣèwádìí ohun gbogbo. Lórí ọ̀rọ̀ Pásítọ̀ Fẹ́mi tó jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fọ́dún 9, mo dẹ̀ lè gbá bí o. Oh shit. Back in ẹ̀yẹ mú reverse.
Ẹ máa mú reverse. Ọ̀nà ẹ̀dẹ̀ lè jáde náà wájú.
Ó jáde, kì í ó jáde bọ́tẹ̀. Go slow máa wà ń bẹ̀. Lọ́wọ́n wọ́n á lọ dá mi dúró pẹ́pẹ́pẹ́ ń bì ṣá.
Irọ́.
Lórí ọ̀rọ̀ Pásítọ̀ Fẹ́mi tó jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n, òun ló bí ìrìn àjò eléyìí tí mò ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ikọ̀ Yorùbá Gidi TV. Wọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n redeploy àwọn sí ní sáà àkókò kan. Nílùú Ògbómọ̀ṣọ́ tá à ń sọ yìí ni wọ́n sọ pé àwọn ti fojú gan ní Chief Security Officer fún Dr. DK Olúkọ̀yà tó wá rí babaláwo kan lásìkò táwọn lọ ṣàbẹ̀wò sí ọmọ babaláwo tó jẹ́ ọ̀kan lára àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìjọ àwọn. Àwọn ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ babaláwo ni, ṣùgbọ́n ní kápẹ́ńtà táwọn ní kí ó bá wọn ṣe iṣẹ́ ṣọ́ọ̀ṣì kó kan ṣọ́ọ̀ṣì, òjò wá ń rọ̀, kò ṣiṣẹ́ yẹn. Wọ́n sọ pé ìdí nìyẹn táwọn fi ní káwọn lọ. Àwọn òkúkú mọ bẹ̀, àwọn ará àjọ làwọn ní ta ló mọ bẹ̀, ẹ̀ mú adé bẹ̀. Wọ́n láwọn bíi mẹ́rin làwọn sì rìnrìn àjò náà. Níbo ni ṣọ́ọ̀ṣì ọ̀hún wà lÓgbómọ̀ṣọ́? A ní láti mọ bẹ̀. Babaláwo yìí ṣó sì wà láàyè? Tó bá sì wà láàyè, ó yẹ ká lè ríru babaláwo náà kárí bá sọ̀rọ̀. Ọmọ babaláwo ńkọ́? Kí ló kọ ẹ̀ gan? Ó yẹ ká lè rí bá sọ̀rọ̀. Ìdí nìyí o tá a ṣe tẹkọ̀ létí báyìí. Àti dé ìlú Ìbàdàn, ìlú Ògbómọ̀ṣọ́ là ń lọ. Now, kí ni àfojúsùn ìkànnì Yorùbá Gidi TV gan-an láti ìpìlẹ̀? Ṣé kí n má parọ́ tàn yín? Nítorí báwa ṣe jẹ́ ẹlẹ́yinjú àánú, Típa wa ò sì ká gbogbo ìrànlọ́wọ́ la ṣe máa ń ké sí yín pé kẹ́ ẹ máa dìde láti ran àwọn èèyàn lọ́wọ́ nígbà táwa bá ti ṣe níbi tí ipa àti wá ká dé. Àǹfààní tá a sì ní ní ìkànnì tá a ní yìí, ohun tá a lè fi ṣe ni láti fi rẹ àwọn èèyàn lẹ́kún. Lọ́jọ́ náà nínú oṣù karùn-ún, May ọdún 2024, tí Pásítọ̀ Fẹ́mi pè mí, èmi ò tiẹ̀ mọ̀ wípé tí ó le tó báyìí ni wọ́n ń gbé bọ̀ lọ́dọ̀ mi. Gbogbo èrò ọkàn mi ni pé ẹ jìyà ìmọ̀dí, ẹ wá ẹ dẹ̀ ní àwọn àìsàn kan tó ń ṣe yín tẹ́ nílò láti gba ìtọ́jú lọ́sípítù. Èmi á fún yín ní tí tágbára mi bá ká, ṣùgbọ́n agbára tèmi nìkan lè má lè yanjú ìṣòro yẹn. Èmi ò mọ̀ wípé ẹnìkan tún wà tí ń jẹ́ Kélẹ́bù. Èmi ò mọ̀ wípé ẹnìkan tún wà tí ń jẹ́ Henry. Nígbà tí Pásítọ̀ Fẹ́mi dé, ẹ mọ̀ ẹni tí ó fẹ́ kábò ń gbowó àṣà àti ẹ̀kọ́ kọ́ wá gbọ́rọ̀ ẹnu ẹ̀ náà, ó yẹ wá ẹ wá ṣàlàyé kó lè yé mi, ẹ mú gbogbo ẹ̀rí dání. A ṣèwádìí sọ́tún, a ṣèwádìí sósì, a rí i pé nítòótọ́ ni wọ́n ti jẹyà ìmọ̀dí lẹ́wọ̀n. Nílé ẹjọ́ sì ti dájọ́ pé wọn ò jẹ̀bi tí wọ́n torí ẹ̀ jẹ̀yà fọ́dún 9. Now, kí ni ká ṣe? Òun ló bí ìgbésẹ̀ bá a ṣe gbé wọn wá sórí atẹ́gùn. Ó yẹ wá sọ̀rọ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ẹ mọ̀ pé tara tí wọ́n nìkan ni wọ́n bá wá tẹ́lẹ̀.
Jìyà lábẹ́lẹ̀ ọ̀nà underground, wọ́n fi mí sínú gbè.
Pé àwọn fẹ́ ṣètọ́jú ẹsẹ̀ àti àìsàn ọkàn, ìyẹn nìkan ni wọ́n gbé wá tẹ́lẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, ìgbà yìí la rí i pé tí mo sì tún wo ìwé tó wà lọ́wọ́ wọn, ìwé ìdájọ́ ilé ẹjọ́, ìgbà yẹn la rí i pé ní tòótọ́ o, àwọn nìkan kọ́ ni wọ́n jìyà yìí, ṣùgbọ́n àwọn ni wọ́n jẹ́ ní wà níwájú tó sì wà lókè lórí ọ̀ràn náà. Gbogbo àlàyé tí wọ́n sọ, wọ́n ń tọ́ka sí i pé Chief Security Officer torúkọ ẹ̀ ń jẹ́ Gbàdàmọ́sí tó ń ṣaláàbò fún Pásítọ̀ DK Olúkọ̀yà, òun gan-an ló wé irọ́ mọ́ àwọn lọ́rùn, òun gan-an lọ̀dádá tó dá gbogbo ẹ̀ lẹ̀. Báwo ló ṣe wá kan olùdásílẹ̀ adarí ìjọ MFM? Báwo ló ṣe kàn wọ́n? Ariwo tí Pásítọ̀ Fẹ́mi ń pa ni pé láàrin àsìkò yẹn àwọn lọ bẹ̀ wọ́n wípé ẹ̀dọ̀ ẹ fojú àánú àwọn, wípé ṣùgbọ́n wọ́n kọ́wọ́ tì wọ́n lẹ́yìn pé káwọn lọ jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n. Tọ́ àwa ò sí ń bẹ̀, ní tí wọ́n bá sọ fún wa náà la ó láǹfààní àti gbọ́, la ó sì gbéyẹ̀wò. Ẹ̀yin èèyàn mi ò, àti wá ń gbéra báyìí o, báwo ni ká ṣe rìn náà? Ṣé kí n jọ ìwọ̀n? Wọ́n lè máa jọ ìwọ̀n ni o.
Ẹ jẹ́ ìwọ̀n. Bóyá ọ̀nà yẹn ti dá wájú.
Okay, probably.
Ọ̀nà yẹn ti dá.
Níbi lọ́rọ̀ dé yìí o, gẹ́gẹ́ bí oníṣẹ́ ìwádìí táwa jẹ́, ẹ mọ̀ pé àwa kì í kàn gbéròyìn jáde ṣá. Tá a bá gbéròyìn jáde nípa nǹkan, a máa ń fẹ́ ojútùú sí ìṣòro. Òun ló bí bẹ́ẹ̀ yin èèyàn ṣe dìde níjọ́sí láti ṣe omi bọ́ọ̀ fún àdúgbò kan tí wọ́n ń pè ní Òkèkèsì nílùú Abẹ́òkúta, níbi tí ẹnìkan ti dáná sunra ẹ̀ mọ́ mọ́lé. Tán ní àwọn ò rí omi láti paná, páwọn ra omi ní tẹ̀ bá rántí. Tó sọ pé wọ́n ń ra omi mú ń bẹ̀ ni, wọ́n ń ra omi lò ní. Torí irú ẹ̀ náà la tún ṣe gbélé wa. Ṣùgbọ́n níbi sọ̀rọ̀ dé yìí, ẹ já ṣèwádìí dọ́dọ̀ ọmọ bàbá aláwo. Kóun fẹnu ara ẹ̀ sọ bó ṣe testify tó jẹ́rìí nílé ẹjọ́. Inú mi sì dùn. Mo gbóṣùbà káre fún wọn láti ìjọ MFM tí ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn tó ṣojú wọn sọ̀rọ̀.
Brother James Olúwafẹ́mi Jimoh, Mountain of Fire
Láti kéde wípé Ìjọ MFM ò mọ̀ nípa ìyà tó jẹ Pásítọ̀ Fẹ́mi, tí wọ́n sì tún kó àwọn ẹlẹ́rìí tí wọ́n wá, ìyẹn àwọn ẹlẹ́rìí tí wọ́n lò nílé ẹjọ́ ńgbà náà, tí wọ́n tún kó wọn wá láti bá oníròyìn sọ̀rọ̀.
Fẹ́mi Jimoh, ó mọ̀ mí dáadáa.
Ṣùgbọ́n tá a ṣàkíyèsí ni pé nínú fídíò tí wọ́n ṣe àtàwọn àtẹ̀jáde tí wọ́n fi síta, wọ́n túnbọ̀ fi ìdí ẹ̀ múlẹ̀, tẹnumọ́ láàyè tí wọ́n wípé lóòótọ́ ni Pásítọ̀ Fẹ́mi àti Kélẹ́bù tó fìgbà kan rí jẹ́ ọ̀ṣà fẹ́ ja ìjọ rìdí ìjọ MFM, fẹ́ ja ìjọ MFM ní olè first fruit. Wọ́n lówó ọ̀hún sì máa ń pọ̀ gan-an.
Mo ní irú owó wo? Ní owó offering, millions of naira, dollars ló máa wà níbẹ̀. In fact, ó ní check tó máa wà nú ẹ̀.
Ó ní ká má sọ pé àṣe o, tá a bá sọ pé àṣe, ó léwu fáwọn àgọ́.
Wọ́n bá wá ṣe bẹ́ẹ̀, káwa náà ràn wọ́n lọ́wọ́. À ń gbìyànjú láti ran ìjọba lọ́wọ́, a tún ran ìjọ MFM náà lọ́wọ́ ni nínú iṣẹ́ ìwádìí yìí láti fìdí òdodo múlẹ̀, tó rà láǹfààní àti rí nínú fídíò náà wípé Chief Security Officer Gbàdàmọ́sí òun fúnra ẹ̀ sọ̀rọ̀ wípé òun ò tiẹ̀ dé Ògbómọ̀ṣọ́ rí. Ó sì ṣeé ṣe àwọn ò bá wọn sí ń bẹ̀. Ó lóun ò dé Ògbómọ̀ṣọ́ rí, ṣùgbọ́n ká láǹfààní àti fojú kan ẹnì, bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́yìn láwa fẹ́ ṣe ń tá a fẹ́ ṣe yóò yí ìdájọ́ ilé ẹjọ́ padà. Kódà bàbá dògbómọ̀ṣọ́ báyìí, tí ọmọ babaláwo bá wá tún sọ pé bóyá òun lòun sùn nígbà tí òun sọ̀rọ̀ yẹn, kò yí ìdájọ́ ilé ẹjọ́ padà, nítorí pé fúnra ẹ̀ ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sílé ẹjọ́ lásìkò tí wàhálà yẹn ń lọ lọ́wọ́ ilé ẹjọ́, tó sì sọ wípé òun mọ Gbàdàmọ́sí àti pé oníbàárà bàbá òun ni, tó wá testify ilé ẹjọ́ ńgbà náà lásìkò tí Pásítọ̀ Fẹ́mi ò tiẹ̀ tí ì jẹ́ nǹkan kan, tó wà lọ́gbà ẹ̀wọ̀n, tó sọ pé kò tiẹ̀ sólùrànlọ́wọ́ kankan fún òun, òun ọmọ mẹ̀kúnnù. So ẹ jẹ́ ká gbìyànjú tiwa. Ó mà ṣe o, ọkọ̀ takú. Ẹ má wàá fi lè dá wa dúró.
Ṣé máa ń ti automatic?
Kò nọ́mbà wọn tiẹ̀ létí, but alátìsẹ́yìn òkèlè ń tì sí ẹ̀ pọ̀ tó náà, ẹ̀ pọ̀ tó ẹ̀yin méjì, ẹ̀ pọ̀ tó ẹ̀yin méjì ń ti. Ṣé lè dá tì? Ẹ rò pé lè dá tì. Adáni dúró ló ń gbèsè lẹ́yìn ilé. Ṣé ẹ rò pé ẹ̀yin méjì àdá Camry tì? Ẹ tì sókè. Wọn àti ẹ ló làákàyè rárá. So mo gbà ládùúrà kí Ọlọ́run fún wa ní arákùnrin yẹn rí. Mo gbà ládùúrà kí Ọlọ́run fún wa rí. Àmọ́ bóyá ó sì ń gbé ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n a máa try best wa, a máa gbìyànjú tiwa láti ṣàwárí ẹ̀ náà ni. Àti wà lẹ́nu ẹ̀ ó tó ọjọ́ mélòó kan báyìí. Gbogbo àwọn àlàyé yẹn tí wọ́n ṣe, tí wọ́n bú ṣe fóníròyìn, a ṣì ń bọ̀ a ṣe àgbéyẹ̀wò ẹ̀ ká lè fìdí òdodo múlẹ̀, ká lè fìdí òdodo, so that kò ní jẹ́ pé wọ́n wá ń ba orúkọ ẹnìkan jẹ́ tàbí bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ẹ̀kọ́ ti ń fi ojú mímu hàn díẹ̀díẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi o. Orí ìrìn àjò la wà, a ti wà ní ìlú Ìbàdàn. A gbéra láti ìpínlẹ̀ Èkó, a ti wà nílùú Ìbàdàn báyìí. Ìlú Ògbómọ̀ṣọ́ là ń lọ. A mọ̀ọ́mọ̀ ń ṣe fídíò yìí kí.
Kí ọ̀rọ̀ ó lè yé wa, ká lè mọ àwọn ìgbésẹ̀ tá à ń gbé lórí ọ̀rọ̀ náà. Bó tiẹ̀ pé primary àfojúsùn àkọ́kọ́ tá a ní láti tá a fi gbé Pásítọ̀ Fẹ́mi jáde kì í ṣe nítorí ìjọ MFM, kì í ṣe nítorí Dr. DK Olúkọ̀yà, kì í ṣe nítorí ṣé lóòótọ́ ló fẹ́ jalè àbó ò jalè. Níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé aláìmọwọ́mẹsẹ̀ ni, àwa ti gbà wípé ohun tí ilé ẹjọ́ sọ làwa fara mọ́, nítorí ìgbàgbọ́ tí a máa ń ní nínú ilé ẹjọ́, nínú ètò ìdájọ́. A gbà pé ohun tá a bá ti rí pé ipa wo ká láti settle láàrin ara wa la máa ń gbére ilé ẹjọ́. Níwọ̀n ìgbà tá a sì ti rí pé ilé ẹjọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọkùnrin yìí ò jalè, ìyẹn ló jẹ́ kémi ó tó bá jẹ́ wípé ó jalè, gbogbo ẹni mo fi ń sọ, ìkànnì Yorùbá Gidi TV, tá a bá rí ẹ̀rí pé èèyàn kan jalè, àwa kì í ṣa, a ò kì í ṣe ìrànlọ́wọ́ fúnra ẹni bẹ́ẹ̀. A wò pé ó lẹ́tọ̀ọ́ láti jìyà ẹ̀ṣẹ̀, òun ló fọwọ́ ara ẹ̀ fà á. Ìbá ọkàn ìbá máa dùn, ẹ̀dọ̀ ìbá máa dùn, torí pé ó ṣe nǹkan ìpalára fún àwùjọ ló ṣe ń jìyà nìyẹn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ti sọ pé ọkùnrin yìí ó máa lọ lálàáfíà, torí pé gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí ọ lẹ́sẹ̀ yìí o kò rí bẹ́ẹ̀ rárá, ẹ̀sùn yẹn ò gbé wọn, kò nítumọ̀. N tó jẹ́ ká wá sọ pé a fẹ́ ṣèrànlọ́wọ́ rẹ̀, a sì ti ṣe, a ò sì ní padà bí ò bá jẹ́ pé a bá fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀. Níwọ̀n ìgbà tí àwọn tí wọ́n ṣe ẹlẹ́rìí takò wọ́n nílé ẹjọ́ ti bọ́ síta pé n táwọn sọ nílé ẹjọ́ ńgbà náà wípé wọ́n jalè, pé lóòótọ́ náà mọ̀ ní o, wọ́n mọ̀ jalè mọ̀ ní, wípé ilé ẹjọ́ mọ̀ dá wọn láre mọ̀ ní. Àwa náà wà ní àní kàn dúró bẹ́ẹ̀, á ràn wọ́n lọ́wọ́ láti bá wọn ṣe iṣẹ́ ìwádìí yẹn kó lè kúnná dáadáa sí i. À ń ran ìjọba lọ́wọ́, à ń ran àwùjọ lọ́wọ́, a tún ran ìjọ MFM lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún náà ni. Ẹ ṣeun o, ẹ máa bá wa ká lọ. Yọ̀yọ̀yọ̀ ọ̀nà yẹn hold up yẹn dàbí kó fẹ́ pọ̀ wájú, oníkálukú ń yà sí ibi, àwa náà ní ká bá wọn rìn bẹ́ẹ̀. A ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ọwọ́ iwájú tí.
Ṣé ẹ̀yẹn dà ṣá?
Ọmọ kìkì odò ni o. Kò síbi tán lè tẹsẹ̀ bọ̀.
Wọ́n kéré ní tiwọn.
Ṣe kó.
Ok, ọ̀nà tó ṣà ń gbà lọ náà tì níbí báyìí.
Ọ̀nà náà ti ní ọ̀nà Ìlọrin.
Tọ́lẹ̀ ni.
Bla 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 bla. Àwọn tírélà àwọn yẹn nìyẹn. Yes, so àpadà sí ojú ọ̀nà. Má dàní dúró, má dàní dúró tó ń gbèsè. Ọ̀nà ṣe pọ̀. Á níwájú yẹn náà tún ṣe àbádẹ́ ti sọ ẹ́ ká tó yà ṣá. No problem.
Àwọn tírélà yìí náà náà sá fún.
Àwọn náà ló ń dá wa dúró. Àwọn ló ń kọ̀ sí, àwọn náà ń kọ̀ sí hold up. Yes, sir. Yes, sir.
Àwọn làwọn eléyìí báyìí. Àwọn lọ ilé iléyá, ilé ọdún.
Àwọn Haúsá Fúlàní. Gbígbé.
Bóyá ní gọ́ọ̀mẹ̀ntì ṣe ọ̀nà yìí, federal road. Àti ẹ̀ṣánú aráàlú.
Ilé jẹ́ àmọ́ dúpẹ́, ẹ má bójú rí tẹ́lẹ̀.
Gómìnà Ọ̀yọ́ dẹ̀ ń gbìyànjú o. Wọ́n bá tiwọn.
Nígbà tí Pásítọ̀ Fẹ́mi ó ní Òun máa ń wá láti Ògbómọ̀ṣọ́ lọ sí Èkó láti lọ yọjú sí family òun, ìyàwó àtàwọn ọmọ, every weekend. Ẹ̀yin náà wo ìrìn àjò yẹn ṣá, like 4-5 hours, ah, no drive, kò easy o, 4-5 hours drive.
Iṣẹ́ ní kékeré o.
At the end of the day náà, lóòótọ́ kò complain yẹn, bò wọ́n lójú ẹ̀ àrí ìyàwó tí ó ń lọ torí ẹ̀ lọ yẹn náà tó pàpà dúró ni nígbà wàhálà dé ẹni ẹlẹ́ni.
Ìtọ́ dẹ̀ ni o.
So easy ni.
Wọ́n láwọn lọ wo ìyàwó àti àwọn ọmọ.
Nígbà wàhálà dé, ìyàwó dà, ìyàwó dà, ẹni ẹlẹ́ni jápa àbí tó bá ṣe máa tún rí lórí union padà ló dẹ́kun. Bókùn bá dẹ̀ já, kò ní ṣe so náà, tẹ́ bá dẹ̀ so, ó máa ní kókó náà, àbẹ́ mọ̀.
Ó di dandan.
Ó máa ní kókó. Ìwà yẹ kó máa ní kókó nìkan, kì í tóra mọ́. Tó bá já, kò ṣeé so, tó bá ṣe é so, á ní kókó.
Ṣé bí màmá tiẹ̀ sọ pé ó ti pa àwọn pé ó ti bímọ mi?
Ṣé síbòmí àbí?
Ẹ wọ́n ní àwọn rí ní kan náà àwọn popular market ní Lagos State.
Àdéhùn bẹ́ẹ̀ náà ọdọ́ torí ọmọ bó ti wọ́n ló gbé ọmọ yẹn sílẹ̀.
Ìyẹn nìkan lèmi bèèrè mi ẹ̀kú jù. Ọmọ yẹn kéré gan.
Ọmọ yẹn kéré. Ṣẹ́rẹ́ tí mo wá gbóríyìn fún ìyàwó Henry ni o. Ah, because ẹ wo bí ìyàwó Henry ṣe máa kéré tó. Ṣé àwọn kí síbẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ ọ̀dọ́bìnrin. Mr. Henry sọ wípé ìyàwó àwọn dúró. Ṣùgbọ́n ṣá o, nígbà tí ìyàwó lọ, ìyá dúró. Gbogbo èèyàn gbọ́dọ̀ fọwọ́ kéré ìyá èèyàn o, tàbí fojú kéré ìyá èèyàn o. Ìyá ni ìyá ó máa jẹ́ o. Ẹ ń bá ní ìyá, ó gbìyànjú láti tọ́jú ìyá yẹn nígbà tó wà láyé o. Ẹ má sọ, ẹ má gbé wálẹ̀. Ẹ mọ̀ bóyá wọ́n rí nǹkan kan lára àmọ́ side attraction tó dáa gidi ni. Kò sí nǹkan tó máa ṣe fún wa. Ìlú ìsàn ní ẹ má yà wá mọ́. Automatically wọ́n ń ṣe nǹkan burúkú nìyẹn. Wọ́n fẹ́ ká ṣe rí àwọn tù.
Haúsá ló kún gbogbo yìí báyìí.
Wọ́n lọ, wọ́n yára rìn ilé ọdún. Àwọn ẹ̀mọ́ yẹn ọ̀pọ̀lọpọ̀. In fact, nínú 100, 80% wọn ni ò ní lọ ìlú wọn. Ṣé ìlú wọn dáa ni? Wọ́n ti ń pààyàn lójúmọ́. Ẹ mú mọ́. Ẹ nà ṣé ẹ. No, kò sí rọ́ńbẹ̀ náà, gbogbo Boko Haram ti wá. Ẹni kì í mọ́ sọ̀rọ̀ fáwọn èèyàn wo wọ́n gbọ́. No now. Bọ́ ibi tó yẹ kórè àwa Yorùbá ti pé nìyẹn. Wọ́n ń pààyàn lójú wọn nílùú wọn. Kò sí security nílùú wọn nílẹ̀ Haúsá lọ́hùn. Síbẹ̀ àwọn náà ń fà wá ní àlùbọ́sà àtàtà tá a fi ń jẹun bíbà ẹ̀. Ọ̀dọ̀ wọn náà ti ń kóṣù wá. Náà ó yẹ ká fún ara wa ń brain now. Ẹ́ ṣàrògbọ́ yà lè gbìn àlùbọ́sà ni. Nínú compound wa lè gbìn àlùbọ́sà. Ilẹ̀ wa dáa gan.
Dáadáa.
Potato a lè gbìn. Iṣu a lè gbìn even sínú sack bag. Èyí náà àwọn ṣúta gbìn sínú sack bag yẹn. Èmi ti ẹ̀wọ̀n pé lè gbìn ìgbà tí a rí báàgì mọ́, bàbá ní ká gbìn sínú aṣọ, àwa mú t-shirt, àkóyèpẹ̀ sínú t-shirt. Ẹ rí i pé tinú t-shirt yẹn tó dáa ju tinú bákó bag lọ.
Torí pé àwọn ilẹ̀ yẹn dáa.
Ilẹ̀ yẹn dáa.
Ọlọ́ọ̀rá làwọn ilẹ̀ yẹn.
Ilẹ̀ wa dáa. Watermelon tó rìn tó wù lórí ordinary lórí concrete, ó dẹ̀ tù wá tó mú. Ẹ wò ó, wọ́n náà ń ṣera wa ní ṣùtá o. Kò ṣeé lọ o, overtake ò ṣeé take.
Overtake ò ṣe é take. Undertake ńkọ́?
Gbà yìí dá.
Gbé bọ́dí ẹ.
Ẹ jọ, ṣé ilé ọdún náà ló gba eléyìí ń lọ báyìí torí wọn? Àwọn mọ́tò ńláńlá yìí.
Ṣé ẹ fẹ́ gbọ́? Mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ìrìn àjò yóò ṣe é mọ́ rìn ni. Mi ò like àwọn ọ̀nà ìlú yìí.
Ó tó bani lẹ́rù.
Mi ò like àwọn ọ̀nà bíbá yìí.
Síbẹ̀síbẹ̀, kò sí ohun tó máa ṣẹlẹ̀.
Kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Èèyàn kì í tẹsẹ̀ bodò kó máa kígbe òtútù.
Àfàìdùn ọbẹ̀. Kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Fìgìrì àparò. Àwòràwò. Jẹ́ n bá tèmi lọ.
Ló bá ti yá o.
Ọ̀yọ́ Àtìbà láwà rí.
Ẹgbẹ́ àti wà lọ́yọ̀ọ́ báyìí.
Ọ̀yọ́ Àtìbà. Ọ̀yọ́ ọmọ láàfin. Ẹ jọ, Ògbómọ̀ṣọ́ là ń lọ.
Ògbómọ̀ṣọ́ là ń lọ, Ògbómọ̀ṣọ́.
Straight. Ọ̀nà bo ní báyìí?
Ọ̀nà bíbá ojú òdu ní express ní.
Ok, ẹ ṣe.
Express ni ọ̀nà yìí tó tọ́.
Express rèé. Ok. Ó dúró dùnú.
Express ni o. Ọlọ́run.
Mọ́tò 60 máa ṣe rà rí. Same colour. Bóyá torí wọn, bóyá fẹ́ ṣeré.
Wọ́n ṣe fáwọn àpáta.
Bóyá torí ẹ̀ lọ́yẹ́ ń fọ́ pátá yìí. Bẹ́ẹ̀ ni, kò sí tí ó ṣe fún yín. Abẹ́rẹ́.
Wọ́n fi lè po ẹ̀pẹ̀.
Ah, a béèrè ọ̀nà. Bàbá, Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ là ń lọ.
Wọ́n ní straight àbí?
Ah. Ó lọ fà o.
Kódà ó fà á lọ.
Tinubu kọ́.
Buhari ni. Kí ni ẹ̀?
Èmi fẹ́ ra wàrà mi.
Ẹ̀yin lè jẹ́.
Èmi láìkẹ́.
Wàrà. Inú ẹ̀ ń dọ̀bẹ̀ sí ń yà.
Wàrà èló ni?
200, mẹ́ta 500.
Ọ̀ya, mẹ́ta. Ṣó dùn dáadáa?
Ṣódùn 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 dáadáa o. Ah, wọ́n tún ń gba owó.
Kò sí change kankan o.
Owó ilẹ̀ lélẹ́yìí ni àbí owó òkè?
Ó sọdún ayọ̀ lágbára lọ́lọ́.
Owó kí lẹ̀ ń gbà?
Kílẹ̀ pé?
Owó kí lẹ̀ ń gbà?
Àwọn là ń tún gbogbo títì rẹ̀ sí bíbá yìí náà, àwọn là sọ pé kó bá wa là.
Oji. Oji.
Size when I see you. That's how we do in the building.
Oh, that's good. Yeah.
Bàbá tí ẹ béèrè gbogbo Ògbómọ̀ṣọ́.
Àbí lọ́wọ́ àwọn ètò àwọn jù. Ó ti ní car park.
Wọ́n fẹ́ yẹ wá wò ni.
Ẹ̀ ọ́ fò.
Well done. Yes, sir.
Ògbómọ̀ṣọ́.
Are we closer to Ògbómọ̀ṣọ́?
By the grace of God.
Okay.
Are you with your driver license, sir?
Definitely.
Let's see it, sir.
We are journalists on duty.
Okay. Ṣé o kọ́ ni?
Yeah. Oh, the Amen. Thank you. Yes, sir. Mo láyọ̀ láti sọ fún yín pé a ti délùú Ògbómọ̀ṣọ́, ó ti ṣe díẹ̀ báyìí. À ń wá àdírẹ́sì ibi tí wọ́n fún wa láti dé ṣọ́ọ̀ṣì. Ẹ rọra sá o. Ẹ sà, ẹ jọ ìsàlẹ̀ general là ń lọ sà.
Ẹ ti sọnù. Ṣẹ́rí bóyá ẹ jẹ́ kí báìkì yóò lídìí ìsàlẹ̀ general yìí ti
A máa tọ̀ padà àbí? Ó jìnnà àbí?
Ẹ lè gba palace, ẹ sì lè tán padà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí eléyìí lídìí.
Nǹkan ọ̀kadà kó lè jù
Wọ́n ní church MFM kan wà ń bẹ̀.
Ṣọ́ọ̀ṣì Nínú ṣọ́ọ̀ṣì Mègídá.
MFM.
Mègídá, ṣọ́ọ̀ṣì Mègídá tó yà wọlé iwájú tó lọ títì yẹn.
Ok, ẹ má rí ẹja tán, ẹja tán.
Ẹ̀ tọ́.
Àti sọnù yányán.
So à ń gbìyànjú láti fìdí òdodo múlẹ̀, nítorí wípé a ní láti tá bá ti kúrò ní ìjọ MFM tí wọ́n júwe fún wa yìí, ó kẹ́ ẹ ṣe a gba ọ̀dọ̀ ilé babaláwo yẹn lọ. So a ti rí ọlọ́kadà kan tí ó mú wa lọ ìlú Ògbómọ̀ṣọ́ la wà, ẹ̀yin èèyàn wa. À ń gbìyànjú láti ẹ̀ tí kọ́kọ́ mọ̀ ṣọ́ọ̀ṣì wo ni Pásítọ̀ Fẹ́mi ti ní Pásítọ̀ Fẹ́mi wà níbi ọdún 17 sẹ́yìn báyìí tó ti jẹ́ pásítọ̀ kó tó di pé làásìgbò ìfẹ̀sùnkanni ní ìfẹ̀sùn ìdígunjalè kan ní kó tó di pé ìyẹn bẹ̀rẹ̀. So a ní láti dé church yẹn, ká mọ̀ bóyá lóòótọ́ ni church náà wà níbi tí Pásítọ̀ Fẹ́mi sọ, nítorí àti àwọn ìwádìí oríṣiríṣi táwa ti ṣe àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a ti ṣe, a ní láti fìdí ẹ̀ múlẹ̀. Ok, àti débẹ̀ o. Alihamdulilayi, adúpẹ́. Church MFM wà dà. Ok, church MFM nìyẹn o.
Ǹdà.
Ní ẹ lọ́ọ̀kan. Ah, church ńlá leléyìí. Tẹ́lẹ̀ ni ọ̀wọ́ yẹn wá kàn.
Ṣé táwọn wò lọ́kàn? Ẹ wá ó sọ lọ́kadà yẹn náà àbí eléyìí? Ok, ó dà ń pé lógo wọn náà nìyẹn.
Lóògùn wọn nìyẹn.
Ok.
Ṣebí orí ọ̀fẹ́ ló kọ church yẹn àbí?
Ah, wọ́n ṣáà sọ pé ìsàlẹ̀ general lẹni yẹn sọ. Wọ́n ní Àmì wà mọ̀.
Church Mègídá.
MFM, MFM.
FFM ìsàlẹ̀ general ṣó pé méjì ní.
Ok. Ìsàlẹ̀ ló wà.
Ok.
Ṣé MFM kọ́ leléyìí?
Jesus House lélẹ̀.
Ó yẹ níṣẹ́ lẹ́mẹ̀fẹ̀.
Ti ìsàlẹ̀ general yẹn. Ẹ̀yà ẹja lọ.
Ìsàlẹ̀ general yẹn níṣẹ́ mẹ́.
Ok.
Mò ń wo lógo yìí.
Ohun tó ṣẹlẹ̀ ni pé eléyìí sìn.
Ṣé MFM leléyìí?
MFM.
Mountain, ok, àwọn tọ́ni tọ́ni.
Mountain of Fire ni.
Ok.
Àbí
Ah, Redeem ni.
Signboard ló wà mẹ́yẹn náà. Ẹ má ṣe sọ, ẹ má gbèsè sókè. Ọmọ bèbè rẹ̀. Ẹ wá sà, ẹ jọ ìsàlẹ̀ general là ń lọ.
Ìsàlẹ̀ general.
Ẹ àti kọjá ẹ̀.
Ìsàlẹ̀ general. Specific place tẹ́ bá ń lọ ní MFM.
MFM ni à ń lọ.
Kó tún ní MFM. Ìsàlẹ̀ general.
Ó yẹ tí ẹ wá mọ̀.
Ẹ máa sáré. Kí ló wà nínú MFM yìí?
Ẹ sáà ti yà á wò sẹ́.
Ẹ béèrè lọ́wọ́ àwọn ladies yẹn.
Sister, ṣé wàá pa?
Ẹ rà o.
Jọ MFM ìsàlẹ̀ general là ń lọ. Church MFM. Ok, a máa tán padà. A máa tán padà ní àbí? Ok, ẹ ṣé. God bless you. Bẹ̀rẹ̀. Yes, church yẹn rèé o. Church yẹn rèé o. Ee. Kódà, development gan ṣe ń lọ lọ́wọ́ ni. Church yẹn rèé. Ṣé wàá pa?
Wà pa.
For record purpose. Ọmọ yẹn ẹ ẹ ọmọ yẹn ń sọ pé àwa mọ̀ bóyá bíbá yẹn.
Ẹ bọ̀ kó wá sí ẹran kan tó ń gbé bì. Ẹran ló jókòó sí, ajá lè máa béèrè lọ́wọ́ ẹran níwájú ìta.
Ẹ mọ̀ra sá. Ẹ sà. Ẹ mọ̀ bínú sà. Ẹ jọ̀ọ́ sà. Bàbá kan là béèrè sà. Ọmọ kan ló Àràbà.
Bíbá lọ́dọ̀. Bíbá lọ́dọ̀.
Èyí ọkùnrin ní. Ẹ sà. Ẹ káà sà o. Ẹ pé bàbá ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sà. Ẹ sà. Bàbá Àràbà la béèrè o. Ok sà. Ẹ sà. Ẹ sà.
Ẹ kú lẹ́yìn.
Ẹ sà.
Ẹ kú Nàìjíríà.
Ẹ sà.
Yóò dé. Ẹ rí sí.
Ibo ni ọ̀dọ́ wọn sà?
Ẹni ẹwọ bí.
Inú ilé báyìí.
Ẹ kú àtàrọ̀. Ọ̀nà yẹn wà. Ẹ wọ bẹ̀rẹ̀, ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ àwọn náà wọ́n jẹun. Ẹ wọnú pálọ̀.
Ẹ má bínú sà, kò sí. Ok, ibẹ̀ yẹn. Ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Mo dúpẹ́ o, olóòtú.
Gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa wò mí lẹ́yìn ìrìnkèrindò káàkiri, gbẹ̀yìngbẹ́yìn aláǹfààní láti mọ àdúgbò yìí. A ṣàbẹ̀wò sí ilé ìjọsìn MFM tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. A sì tún ń láǹfààní, Ọlọ́run gbà fún wa láti ṣàwárí ọkùnrin kan tó ń jẹ́
Oríyọmí Àmọ̀ó lórúkọ mi.
Oríyọmí Àmọ̀ó lórúkọ yín. A ò ní fojú wọn síta nítorí àwọn ìdí kan, nítorí ìdí wo sì ni, for security purpose, nítorí ọ̀rọ̀ ààbò wọn ó ṣe pàtàkì. Nítorí ìdí èyí la ṣe ní fi ojú wọn síta. Ṣùgbọ́n o, ṣé ẹ mẹ́ni tó ń jẹ́ Pásítọ̀ Fẹ́mi?
Mo mọ Pásítọ̀ Fẹ́mi dáadáa. Mo mọ̀.
Báwo la ṣe jẹ́ sí yín?
Ó jẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
Pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General.
Nísàlẹ̀ General, bẹ́ẹ̀ ni, ní ṣọ́ọ̀ṣì ń wà.
Nílùú Ògbómọ̀ṣọ́ ń bí.
Nílùú Ògbómọ̀ṣọ́ ń bí. Èmi jẹ́ káfíńtà. Àmọ́ Mùsùlùmí wà o, Kírísítẹ́nì wà, ẹlẹ́sìn àbáláyé wà. Ẹlẹ́sìn àbáláyé ń bàbá mi. Babaláwo ni bàbá mi. Kò ní iṣẹ́ méjì tó gbójúlé ju babaláwo lọ. Àmọ́ káfíńtà lèmi ń ṣe.
Inú ilé bàbá yín náà sì làwà yìí.
Inú ilé bàbá mi lẹ wà yìí.
Ó náà wá ní wàhálà tó pọ̀ ká tó láǹfààní àti mọ ibí yìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní àti rí ọmọdé kan tí ó mú wa débí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà.
A dúpẹ́.
Ó ní ìdí tá a fi wá. Ṣé ẹ bínú?
Mo lè bínú.
Ṣé àyà yín ò máa já?
Mi lọ fẹ́ já láyà.
Ìdí tá a ṣe wá, ó ṣeé ṣe tó bá jẹ́ pé ẹ máa ń wo ẹ̀rọ ayélujára dáadáa, tẹ máa ń wò ròyìn, ẹ ti mọ̀ nípa tí a fi wá. Ìdí tá a fi wá ni wípé a ṣe alábàápàdé Pásítọ̀ Fẹ́mi. Wọ́n ní wọ́n jìyà ìmọ̀dí lọ́gbà ẹ̀wọ̀n fún odidi ọdún 9. Nígbà tá a wá ń béèrè báwo ni wọ́n ṣe jàjàbọ́ kúrò, Lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n wá ṣàlàyé pé Ọlọ́run lo àwọn kan fáwọn láti lè jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé àwọn ò mọ̀dí ọ̀rọ̀ tí wọ́n fi ìyà jà wọ́n lé lórí. Ẹ dákun.
Ẹ ṣeun olóòtú.
Fóònù kan ń pè mí.
Bí
So mi ò ní ìdí ẹ̀ nígbà mo ti ní elé lẹ́yìn fídíò.
Ẹ ti kọ́ ìtìyẹn náà.
Lẹ́yìn ẹ jẹ́ n fẹ́ lè síbí.
Ẹ ṣeun olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ẹni ó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sí èmi o, Oríyọmí Àmọ̀ó, èèyàn dáadáa ni Pásítọ̀ Fẹ́mi lọ́dọ̀ tèmi. Ìdí ni pé bí bàbá mi bá wà láyé ni, kì í ṣègbà tó yí bàbá mi yìí ó kú ló kú, torí Pásítọ̀ Fẹ́mi ń jẹ́ nìkan tó ra ẹ̀mí bàbá mi padà nígbà bàbá mi ń ṣàìsàn. Pásítọ̀ Fẹ́mi yìí fún mi lówó pé kí n bá wọn kànga sí ṣọ́ọ̀ṣì nísàlẹ̀ General. Wọ́n sì fún mi lówó tí wọ́n fi kan páànù. Àmọ́ sámọ̀sámọ̀ dédé àsìkò tó yẹ ń lọ ṣiṣẹ́ wọn sí ẹni bàbá mi dùbúlẹ̀ àìsàn. Ṣàdédé wọ́n ní bí ọjọ́ ń lọ bí ọjọ́ kẹrin ọ̀sẹ̀, bí ọjọ́ Thursday ni mo rí Pásítọ̀ Fẹ́mi àtàwọn ọmọ ìjọ mẹ́ta. Wọ́n gbéra wọn lẹ́yìn, wọ́n wá bá mi nínú ilé láti wá sìn mí ní gbèsè iṣẹ́ tí wọ́n gbé fún mi. Ṣùgbọ́n gbà wọn ó dé, wọ́n bá bàbá mi, bàbá mi ò gbádùn. Wọ́n jẹ́ kó yé wọn pé bàbá mi ni ò gbádùn, ni ò jẹ́ wọ́n á lọ ṣiṣẹ́ tí ó yẹ kí n lọ bá wọn ṣe. Àwọn wá jókòó, jókòó tí wọ́n jókòó ní báwọn fẹ́ yọjú sí bàbá mi, àwọn fẹ́ kí i láti jáde rọ̀ mi bóyá bàbá mi gbádùn àbí ò gbádùn. Wọ́n wá ń ṣàlàyé fún wọn lọ́jọ́ pé bàbá mi lálejò nínú ilé. Bàbá tẹ́ ẹ ní ò gbádùn, bó ló ti rálejò tó ní, wọ́n lálejò ń bẹ lọ́dọ̀ bàbá mi. Ẹ̀yin lẹ́yìn wò pé mi ń ṣe káfíńtà, iṣẹ́ babaláwo bàbá mi ń ṣe.
Kí ló kọ táwọn èèyàn bàbá yẹn ń sí?
Orúkọ bàbá mi, bàbá mi là ń pè l'Áràbà.
Àràbà.
Àràbà ń bàbá mi.
Orúkọ tó lókìkí táwọn èèyàn mọ̀ wọ́n sí.
Orúkọ Àràbà ni bàbá mi.
Tó jẹ́ kí a ṣe wàhálà púpọ̀ ká tó débí nìyẹn. Torí wọ́n jẹ́ ká yé kó yé wa pé ká sáà máa béèrè ilé bàbá Àràbà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ń rájú ráyé. Wọ́n ń rájú ráyé ọpẹ́lọpẹ́ ọmọ kan tó ń gbé ní àyíká yìí tó jẹ́ àmọ̀ pé bí ní ilé bàbá Àràbà. Ṣó ti pẹ́ tán ti kú ni?
Ó ti pẹ́ tí bàbá mi ti kú. Àmọ́ òdù ni bàbá mi, wọ́n yìí sáìmọ̀ fọlọ́kọ. Àmọ́ sámọ̀sámọ̀, Pásítọ̀ Fẹ́mi jókòó láti yọjú sí bàbá mi bálejò bá kúrò lọ́dọ̀ wọn. Ìgbà tí Pásítọ̀ Fẹ́mi ó jókòó, èmi wọn náà la jọ jókòó ń ta. Àlejò wá kúrò lọ́dọ̀ bàbá mi ń lọ. Mo wá rí pàlejò tó jáde lọ́dọ̀ bàbá mi. Ojúgbà bàbá mi sì ni. Òun àti bàbá mi ti wà tipẹ́. Ní máa ọkùnrin tí ń jẹ́ Michael.
Michael.
Gbàdàmọ́sí.
Ṣé bẹ́ẹ̀ bá rí onítọ̀hún ní ìsìn ṣé ẹ dá mọ̀?
Àwọn náà mọ̀ mí.
Títí dòní, bó bá rí yín ó mọ̀ yín.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣe lọ́dọ̀ bàbá mi ò kéré. Ó láwọn àgbà kan tó ní òun lọ́gàá kan wájú tí bàbá mi bá sáyẹta.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, ó lóun lọ́gàá kan wájú tó mọ́ ọ́n tẹ̀lé, òun ò sì fẹ́ kí ìbọn bá bàbá mi lọ sáyẹta fún gbà. Gbà bàbá mi bá sáyẹta, wọ́n bá ṣàfòràn, wọ́n sì bá sí ọwọ́.
Oògùn ọwọ́.
Bẹ́ẹ̀ ni, ń jẹ́ ó yé mi, ń gbẹ́njọ́ yé bàbá mi ní gbàǹgbà yé bàbá mi pé òun fẹ́ oògùn tí àwọn ọmọ ìjọ òun ò fi pọ̀. Bàbá mi náà lọ bá sáwọ́rù gbà.
Ṣé Gbàdàmọ́sí náà ní ṣọ́ọ̀ṣì ni? Àbí ọ̀gá ẹ̀ ló?
Ó lóun tẹ̀ lọ́gàá kan.
Ok.
Ó lóun tẹ̀ lọ́gàá kan.
Ok.
Ń tó sọ nígbà náà. Ó lóun tẹ̀ lọ́gàá kan ló wí. Bóun ò sì fẹ́ kí ìbọn bá òun. Pé àti pé gbogbo àwọn tá à ń wò pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn, ó ní bí òun kálukú fara sí. Òun náà sì ṣẹ̀ṣẹ̀ súnmọ́ bàbá mi, ó ti wà pẹ̀lú bàbá mi tipẹ́. Sámọ̀sámọ̀, ǹgbà tí àlejò kúrò lọ́dọ̀ bàbá mi tí ń jáde lọ, mo sáré pé Pásítọ̀ Fẹ́mi bẹ̀rẹ̀ sí í wo àlejò. Àlejò náà ń wò wọ́n, àmọ́ kò yé mi. Àlejò ń wo Pásítọ̀ Fẹ́mi, Pásítọ̀ Fẹ́mi náà ń wo àlejò.
Lédè kan. Pásítọ̀ Fẹ́mi dìde, wọ́n lọ kí bàbá mi, bàbá mi náà kí wọn. Àwọn ni wọ́n fún mi lówó tí mo fi gbé bàbá mi lọ síbítù. Pásítọ̀ Fẹ́mi ló fún mi. Àwọn ni wọ́n fún mi 25,000 gbà tí mo fi gbé bàbá mi lọ sọ́sibítù. Wọ́n sì tún fún mi lówó 20,000, jẹ́ 45,000 tí wọ́n fún mi gbà tí mo lọ fi parí iṣẹ́ tí wọ́n gbé fún mi ní ṣọ́ọ̀ṣì.
Church yẹn.
Àmọ́ bá mo wá débẹ̀ láti lọ parí iṣẹ́, Pásítọ̀ Fẹ́mi pè mí. Wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀ mí o, kí n dákun. Ẹni ọwọ́ bàbá mi wà o. Sí mo mọ̀ ni? Mo ní mo mọ̀. Ó ń bàárà bàbá mi ni. Léèyàn Gbàdàmọ́sí. Ó ń bàárà bàbá mi dáadáa ni. Kò ṣẹ̀ṣẹ̀ máa sún bàárà pẹ̀lú bàbá mi. Ọjọ́ ti pẹ́ tóun àti bàbá mi ti wà. Wọ́n wá ń jẹ́ kó yé mi pé láti bo ló ti wá mọ́, láti ìlú Èkó ní tí máa wá bàbá mi wá. Sẹ́yìn mọ̀ ni wọ́n ní àwọn fọlọ́run ọba bẹ̀ mí kí n ṣàlàyé fáwọn báwo lẹni ń ṣe jẹ́ sí bàbá mi. Wọ́n jẹ́ kó yé wọn pé kọ́ oníbàárà bàbá mi ni. Tí ìbá ṣe pé gbà bàbá mi kú.
Ìgbà wo ni wọ́n kú?
Bàbá mi ti kú ní ìsìn lọ bí sọdún kẹwàá kọ́ ẹ̀ ni.
Ti ń lọ bí ọdún 10 báyìí.
Lọ bí ọdún 10 báyìí.
Ó dáa. Ẹ máa sọ, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ń lọ bí ọdún 10 báyìí tí bàbá mi kú. Àwọn wá ń bi mí léèrè pé bó mo ti mọ̀ wọn, mo wá ń jẹ́ kó yẹ pé ń bàárà bàbá mi ni. Kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹ sì ti máa ṣe, bó tilẹ̀ jẹ́ pé nígbà náà èmi ní ètò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí máa ṣe ni bàbá mi máa ṣàlàyé rẹ̀ fún mi pé tọ̀, iṣẹ́ tí Gbàdà lòun ó gbé lọ rèé o, torí Gbàdà ń bàbá mi gbé.
Gbàdà.
Gbàdàmọ́sí, Gbàdà ní jẹ́.
Ṣé ẹ lè júwe bẹ́ẹ̀ ni ẹ̀ ń tẹ́ Gbàdàmọ́sí tẹ̀yìn ń lẹ́ mọ̀ yìí, báwo ló ṣe rí? Ẹ júwe ẹ̀.
Gbàdàmọ́sí ó jẹ́ èèyàn tó lómi lá báyìí, ó sì pupa. Ó rí rùmúrùmú. Ní Gbàdà táwọn yìí, ó rí rùmúrùmú, ó sì lómi lá, ó sì pupa.
Ó rí rùmúrùmú. Tí n bá fi hàn yín, ṣé ẹ dà mọ̀?
Mo gbọ́dọ̀ dà mọ̀, òun náà mọ̀ mí, àjọmọ́ra wa.
Ẹ wo fídíò yìí. Ṣó
Gbàdà kọ́ yìí o, Gbàdà kọ́ yìí.
Ẹ wo fídíò yìí.
Mo rí.
Ẹ rẹ́ni tó wà nínú ojú fídíò yìí.
Gbàdà kọ́ yìí, Gbàdàmọ́sí kọ́ yìí.
Ok. Tẹ́ ẹ bá ti rí kẹ́ ẹ sọ o.
Tọ́.
Ṣó ń rèé?
Gbàdàmọ́sí kọ́ yìí o, Gbàdàmọ́sí pupa jù báyìí lọ.
Ẹ jẹ́ n wò ná.
Ah, Gbàdà rèé o. Gbàdà gangan rèé.
Òun rèé.
Ó ń bàárà bàbá mi gangan nù. Ó ń bàárà bàbá mi gangan nù. Ojúgbà bàbá mi sì ni. Wọléwọ̀de bàbá mi ni. Lẹ́yìn tó jẹ́ pé bọ́ bá rí mi báyìí ní ìṣe kò lè sọ pé òun ọmọ mi.
Ṣùgbọ́n ẹnì yìí máa ṣàlàyé nǹkan kan lẹ́nu àìpẹ́ wípé òun máa ń gbọ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ wà ní, òun ò tẹ ìlú yìí rí.
I know Ògbómọ̀ṣọ́ is in Nigeria, but I, Michael Olawale Gbadamosi, have never been to Ògbómọ̀ṣọ́.
Ah, aṣebi ń gbàdánù. Bí ọ̀bà ní aṣebi ni kò ní sọ pé òun ò dé ìlú yìí rí. Gbogbo ń tó wá kó lọ ọ̀hún tí fi ń sagbá ń bo ló ti gbà. Òun bàbá mi jọ wà ní. Àwọn irúnmọlẹ̀ sì mọ̀ pé òun bàbá mi jọ wà ní. Àìmọye iṣẹ́ tí bàbá mi ti bá ṣe, tí èsì ṣe méní, tí èsì méjì, tí èsì mẹ́ta, tí èsì mẹ́rin. Gbàdá wá lòun ọmọ Ògbómọ̀ṣọ́ mọ́. Irọ́ o.
Ó dáa. Ìwé tí mo mú lọ́wọ́ yìí, ṣé ẹ mọ bó ṣe jẹ́?
N ò mọ̀.
Ìwé yìí ni ìwé ẹjọ́ tí wọ́n ṣe láàárín àsìkò tí ẹjọ́ ń lọ lọ́wọ́ tí Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì míì wà ní ọgbà ẹ̀wọ̀n. Òun náà sì ni ìwé ìdájọ́ tí wọ́n fi yọ Pásítọ̀ Fẹ́mi àtàwọn méjì yòókù kúrò ní ọgbà ẹ̀wọ̀n. A gbọ́ wípé ẹ wà lára àwọn tó wá ṣẹlẹ́rìí fún Pásítọ̀ Fẹ́mi.
Ẹni tó gbé ń dẹ́kọ̀ọ́ ni pé Pásítọ̀ Fẹ́mi yìí ṣèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, kò lọ. Mo wá pe nọ́mbà kejì, àbúrò Pásítọ̀ Fẹ́mi ló gbé. Ǹjẹ́ bó ń Pásítọ̀ Fẹ́mi wà o? Torí mo mọ irú ìrànlọ́wọ́ tí wọ́n máa ṣe fún mi. Èèyàn tí wọ́n mọ̀ rí títí ń gbéṣẹ́ fún mi tí mo ti ń bá ṣiṣẹ́ náà jọ.
Ẹ̀yin náà ti dọ́mọ ìjọ ńgbà náà ni?
Mo ti dọ́mọ ìjọ ń pa mímú bá àìrí Pásítọ̀ Fẹ́mi náà ló mú jọ túká.
Ìjọ túká.
Àìrí Pásítọ̀ Fẹ́mi náà ni. Torí irú èèyàn tí Pásítọ̀ Fẹ́mi jẹ́ nínú ìjọ, ó jẹ́ nìkan tó jẹ́ pé bí ọ̀bá rọ́mọ ìjọ yóò wọ ọmọ ìjọ kan. Ìjọ tá a sì ń wí yìí láyé ìgbà náà ní kò jọ bí pẹpẹ ọjọ́ kan ní ẹ fi kó jọ ń gbà wọn. Léyìí tó sì dá mi lójú torí mi mọ kàga àkọ́kọ́ wọn.
Àga àkọ́kọ́ tí wọ́n fi jókòó ní ìjọ Ẹ̀yin lẹ kàn án.
Èmi mọ̀ kàn án. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pàpà kan páànù ṣọ́ọ̀ṣì wọn?
Apapà kan pẹpẹ sí lórí tá a kan páànù lé lórí. Pásítọ̀ Fẹ́mi ló fún mi lówó ń gbà wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ níbi ẹ bá dé lẹ́ẹ̀kan.
Sámọ̀sámọ̀ nítọ́ wá mú mi gbé ndékòó, mo pe nọ́mbà Pásítọ̀ Fẹ́mi, àbúrò wa gbé. Ìgbà tábúrò gbé kọ́, ntọ́ sọ fún mi ni pé Pásítọ̀ Fẹ́mi ó ti dèrò ẹ̀wọ̀n. Kí ló lè gbólóore mi dẹ́wọ̀n? Mo wá gbéra, mo lọ Èkó. Nígbà wọn dé Èkó, wọ́n ní ọjọ́ ní Pásítọ̀ Fẹ́mi ó jẹ́jọ́.
Ó bọ́ sọ́jọ́ tó fẹ́ jẹ́jọ́ ní kóòtù.
Bẹ́ẹ̀ni, mo ní láti lọ kóòtù. Pásítọ̀ Fẹ́mi èsè yìí, gbogbo tí ẹ̀sùn tí wọ́n fi kàn yín kọ́ mọ̀ ń pa ẹ̀. Kò mọ̀ ń pa ẹ̀ rárá rárá. Torí pé Michael tá ń wí, Gbàdàmọ́sí tá ń sọ yìí, ojúgbà bàbá mi ni. Kò ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú bàbá mi, ọjọ́ ti pẹ́ tó ti wà pẹ̀lú bàbá mi.
Ṣé ń gbé wá dé kóòtù ńjọ́ náà? Sójú yín kojú nílé ẹjọ́? Ṣé Gbàdàmọ́sí wà sí ilé ẹjọ́ ńjọ́ náà?
Gbàdàmọ́sí wá ilé ẹjọ́.
Ẹ sì ríra.
Àríra. Gbàdàmọ́sí mọ̀ mí kéèsì rẹ̀ ojú ni mí ní sáì
Ṣé ẹ kíra nílé ẹjọ́?
A kíra.
Òun ò kí yín?
Kò kí mi.
Ẹ̀yin náà ò sì kí?
Èmi kì í kọ̀ dáhùn. Èmi kì í kò dé mi lóhùn. Kì í ṣe pé ó mọ̀ mí, ó ti mọ̀ mí tipẹ́. Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá yẹ kágbàlagbà ó ṣe tí wọ́n bá fẹ́ tí ọmọ èké sí bí a lọ lílọ̀ lójú ọlọ́ ni o, bí kàn bá sìn gbẹ́rẹ́ fún yàn ni o, èmi bàbá mi máa rán.
Bí ẹ bá fẹ́ sin gbẹ́rẹ́ fún Mr. Gbàdàmọ́sí tẹ̀ ń sọ yìí.
Gbogbo nǹkan tá a bá ṣe, Èmi ni bàbá mi ọ̀ràn.
ẹ̀yin lẹ máa ń ṣe.
Ó lójú ní tágbàlagbà ṣe máa àgbàlagbà ni bàbá mi. Yóò bí wọ́n ṣe wá ń Gbàdàmọ́sí ò gbọ́dọ̀ pé òun ọmọ bàbá mi rí, yóò ṣe àpò ọmọ bàbá bóun ọkọjá l'Ógbómọ̀ṣọ́.
Wọ́n láwọn ò dé ìlú yìí rí.
Àṣebi ń gbàdánù.
Ó dà, ẹni nígbà náà ẹ̀yin gan ti dọmọ ìjọ, ẹ máa ń re ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí déédéé?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Kí wàá ló dé? Torí nígbà mo débí nísìnyí, mo ń wọ ọ̀pẹ̀lẹ̀ wo nǹkan kan wájú yín. Nígbà mo sì dé wọ́n lẹ̀ lálejò kan.
Bẹ́ẹ̀ni.
Tá a kàn mọ̀ọ́mọ̀ tá a ya fídíò wọn. Àwọn àlejò sì wà ń ta báyìí tí mò ń Ẹ dákun, ẹ̀yin ọmọ ìjọ MFM.
gbọ́ wọn.
Ẹ ṣáà ti ń lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà, wọ́n ti ń wàásù fún yín. Ẹ̀yin lẹ kan ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lẹ kàga ṣọ́ọ̀ṣì. Èyí ti rí tẹ́ ẹ tún padà sídìí iṣẹ́ bàbá yín. Àbí ṣé ẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́ ni?
Abínibí mi ni. Ibi abí mi sí rèé.
Kí ló wá dé tẹ́ fẹ́ máa lọ ṣọ́ọ̀ṣì ńgbà náà?
Èyí tó jẹ́ máa lọ bẹ ni pé bí mo ti ń gbaṣẹ́ nù nígbà wọ́n sì ń gbaṣẹ́ fún mi. Ibi mo ti ń gbaṣẹ́ ń gbà nù. Pásítọ̀ Fẹ́mi èsì fi pé bọ́yá ẹnìkan ń ṣe kẹ́nìkan kò fi ṣe nítorí ọmọ ń parẹ́ ọ̀yá wá ṣe. Ní tí mo fi ń sọ fún yín pé ó ti yẹ kí bàbá mi ó kú tipẹ́, ebó òun ló fún mi lówó tí mi tọ́jú bàbá mi gbà wọn. Torí pé ó wá wò mí nílé pé òun tí ì wá parí iṣẹ́ ìjọ.
Ṣé àwọn mọ̀ pé ọmọ babaláwo ni yín kí wọ́n tó wá?
Ṣé Pásítọ̀ Fẹ́mi? Òun ò mọ nǹkan kan, káfíńtà ló mọ̀ mí mọ̀. Iṣẹ́ káfíńtà ló mọ̀ mí mọ̀.
Wọ́n táwọn mélòó tí wọ́n wá lọ́jọ́ náà?
Òun àtàwọn ọmọ ìjọ mẹ́ta ni.
Ṣọ́kùnrin ni gbogbo wọn àbóbìnrin wà nínú wọn?
Ọkùnrin méjì, obìnrin kan ní àjọ wa.
Ọkùnrin méjì,
obìnrin kan ní àjọ wa, mẹ́ta ni wọ́n tẹ̀lé Pásítọ̀ Fẹ́mi wá.
Wọ́n wá jẹ́ mẹ́rin.
Wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n wá jókòó níwájú tàtẹ́ ọgbà wọlé náà wọ́n jókòó sí. Nígbà àlejò ń bẹ lọ́dọ̀ bàbá, àlejò tí sì ń bẹ lọ́dọ̀ bàbá mi náà Gbàdàmọ́sí. Àmọ́ jíjáde tí wọ́n wá jáde ta, mo rí pé Pásítọ̀ Fẹ́mi ń wo gbàdá kọ́sítọ́mà bàbá mi, gbàdá náà ń wo Pásítọ̀ Fẹ́mi. Àmọ́ tí ń bẹ náà méjèèjì mi ò mọ̀. Àfìgbà mo dé ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ Pásítọ̀ Fẹ́mi ló wá pè mí pé Mo ń fọlọ́run ọba bẹ̀ mí o. Kí n dákun, ẹni ó wá dọ̀ bàbá mi, aráàlú wo ni? Wọn látẹ̀kọ́ ló ti wá.
Kí wàá lẹ sọ kó fàgàn tẹ́ ẹ fi lọ sí church MFM mọ́? Ń gbọ́ pé ẹ ti ń lọ tẹ́lẹ̀, ibẹ̀ lẹ ti ń ríṣẹ́ gbà, wọ́n ń ṣe dáadáa sí ń bẹ̀. Ẹ sì ti ń bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́, kí lẹ ló fàgàn tẹ́ ẹ fi lọ mọ́?
Ọ̀rẹ́ jọ mímọ jọ̀rẹ́ mi, ẹni a bá fojú yọ láfi wàjọ. Ẹni tí ń gbéṣẹ́ fún mi ti kú ńbẹ̀. Bó sì ti kú, èèyàn tí wọ́n tó wà ńbẹ̀ ní ẹsẹ̀ ń wọ̀ mọ́ dédé tí ń ṣe mọ́. Àti pé iṣẹ́ bàbá mi ni mo wá fà padà wá jókòó tì báyìí. Bí iṣẹ́ káfíńtà náà bá wọlé, à ń lọ bá wọn kan lé o.
Ẹ sì ń ṣe dè ní?
Mo máa ṣe, mo sì ṣiṣẹ́ sí bàbá mi. Iṣẹ́ tí mo fàárọ̀ ọjọ́ kọ́ nù, èyí tí wọ́n bí mi sílẹ̀.
Ẹ ṣé ń ta torí ẹ̀ wá síbí.
Mo dúpẹ́ olóòtú, àmọ́ sámọ̀sámọ̀ ní tí ó dé ìmí lójú ni pé gbàdà ọ̀hún gan kọ́. Bẹ́ẹ̀ bá bá rí ẹ bá ṣàlàyé fún pé bàbá mi ti kú o, torí kò gbọdọ̀ pé òun ọmọ bàbá mi, pé bàbá mi ti kú. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti padà bí iṣẹ́ bàbá mi. Bó bá tán ní ìdí nǹkan míì kó ké sí mi, n ó sì bá sí, torí ó ń bára bàbá mi ni.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ṣàlàyé ní iwájú àwọn olùmọ̀ ìpínlẹ̀ Yorùbá máa ń jẹ́rìí èké ní òde.
Bẹ́ẹ̀ ni, torí
ó dá yín lójú gbogbo nǹkan tẹ́ sọ nípa.
Tó dá yín lójú tán yányán gbogbo
Àwọn agbarún mọ̀lẹ́mọ̀ sí tí mò ń sọ yìí, ń tó dá mi lójú ni mò ń wí. Elédùà gan mọ̀.
Torí Gbàdàmọ́sí ń pé wọ́n parọ́ mọ́ ni, wọ́n fẹ́ bà òun lórúkọ jẹ́ ni.
Gbàdà gbọ́dọ̀ pé wọ́n parọ́ mọ́ òun. Bẹ́ẹ̀ bá rí gbàdá pé mo ní ó yọjú sí mi, ọmọ bá ṣe, ó mọ bí wọ́n ṣe rí bàbá mi. Ẹ ṣàlàyé fún gbàdá pé, àmọ́ ẹ sọ fún un pé bàbá mi ti kú, èmi Oríyọmí ọmọ rẹ̀ ni mo gba iṣẹ́ tí mò ń ṣe ní ìsìn.
Fídíò tá à ń ṣe yìí kì í kàn ṣe pa fẹ́ ka pamọ́ nìkan, a máa gbé jáde lórí tẹlifíṣàn, ṣé ẹ fọwọ́ sí i?
Ẹ jẹ́ gbogbo ayé orí tí mò ń sọ o. Elédùà mọ̀ tí mò ń sọ pé òótọ́ ọ̀rọ̀ ni. N tó sì dá mi lójú mò ń sọ. Ẹlẹ́dàá bàbá mi sì mọ̀ sí.
Ṣá lè fojú yín hàn lórí tẹ́lẹ̀ àbí ká má fojú yín hàn?
Ẹ má fojú mi hàn lórí tẹlifíṣàn. Nídìí kẹ́ ẹ fojú mi hàn.
Bí Gbàdàmọ́sí bá gbọ́ ohùn yín, ṣó mọ ohùn yín?
A ó mọ ohùn mi o.
Bẹ́yìn náà bá gbóhùn Gbàdàmọ́sí, ẹ mọ ohùn Gbàdàmọ́sí.
Mo mọ ohùn Gbàdà dáadáa, Gbàdà sì mọ ohùn mi. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, kì í ṣe pé ó wà lára àfojúsùn wa láti ìpìlẹ̀ láti rìnrìn àjò wá sí Ògbómọ̀ṣọ́. Àfojúsùn tiwa ni láti ran àwọn èèyàn tí wọ́n bá jìyà àìmọ̀dí lọ́wọ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ṣáájú kó tó di wípé Pásítọ̀ Olúwafẹ́mi Jímọ̀ pè wípé àwọn nílò ìrànlọ́wọ́ wa nítorí pé àwọn ní ìṣòro àìsàn ọkàn àti ìṣòro ẹsẹ̀ tó máa ń yọ àwọn lẹ́nu níbi tí wọ́n ti yìnbọn fún àwọn lásìkò tí àwọn jìyà àìmọ̀dí lágọ̀ọ́ ọlọ́pàá àti lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní nítorí pé wọ́n ti fi ìdí ìbọn gbá àwọn láyà àti ní ojú, pé yẹn ló ti ṣe àkóbá fún àwọn. Ìdí sì nìyí tá a fi ní kí wọ́n wá sí ìkànnì Yorùbá Gidi TV ká fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láàárín àsìkò tí wọ́n ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ débi báwọn ṣe jẹ́ pásítọ̀ níjọ MFM, bí àwọn ṣe rí ẹni tó jẹ́ Chief Security Officer Gbàdàmọ́sí tẹ̀ ń sọ tẹ́lẹ̀ mọ́, ǹjẹ́ lẹ mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe láàárín àsìkò tí wọ́n fi ń wá bí?
Mọ́ṣẹ́ rẹ̀.
Ṣùgbọ́n kí náà máa ń sọ pé àwọn ń ṣe gangan?
Tí máa sọ ni pé òun sọ ọ̀gá kan. Tí máa wí fún bàbá mi ni pé òun sọ ọ̀gá kan. Torí ẹ̀ lè ṣayẹta, torí ẹ̀ lè ṣàfòràn ló fi sọ̀wọ̀ lọ́dọ̀ bàbá mi.
Wọ́n jẹ́ Chief Security Officer. Ṣé ẹ mọ àwọn tó máa ń pè ní Chief Security Officer?
Bàbá wọn mọ̀ o.
Chief Security Officer ni ẹni tó jẹ́ bí ọ̀gá pátápátá lára àwọn ẹ̀ṣọ́.
Ó lóun sọ̀yàn náà ni. Èèyàn náà ló lóun sọ.
Fún Dr. DK Olúkọ̀yà ti ìjọ MFM. So àwọn àlàyé wọ̀nyí ni Pastor Fẹ́mi ṣe. Àwa wò pé kókó tó jẹ́ Àfojúsùn tiwa ni pé ká ṣáà ràn wọ́n lọ́wọ́ níwọ̀n ìgbà tèmi ò ní owó tó tó láti fi ran Pásítọ̀ Fẹ́mi lọ́wọ́, kí àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú kí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ láti ràn wọ́n lọ́wọ́. Lóòótọ́ mo lè má mọ̀ wọ́n láti ibì kankan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nínú àlàyé wọn láti rí pé kì í ṣàwọn nìkan ni ìyà yẹn jẹ. A rí pé ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Mr. Caleb, àwọn jẹ́ usher nínú ìjọ yẹn. Ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Henry, ìyẹn ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọ MFM. Wọ́n kó mọ́ rógà, ó gbá ọlọ́pàá létí, ń ló fi di èrò àgọ́ ọlọ́pàá àti èrò ẹ̀wọ̀n gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún wa. Àtàwọn nǹkan tá a rí nínú ìwé ìgbẹ́jọ́ ti ilé ẹjọ́ gíga.
Kí n kókó ohun tí Gbàdá ní Fẹ́mi ṣe gan-an. Torí Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀ o.
N tó ṣẹlẹ̀ pé
Pásítọ̀ Fẹ́mi ìṣèyàn bẹ́ẹ̀, olójú àánú èèyàn.
Èmi àti Gbàdà ò láǹfààní àti sọ̀rọ̀. Kò sì sọ fún mi pé ó ṣe nǹkan kan fún òun. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ohun tí ó wà nínú ìwé ẹ̀sùn àtàwọn nǹkan tí Pásítọ̀ Fẹ́mi sọ, òun náà ni wípé ó jẹ́, àwọn ń wò ó wípé wọ́n pa irọ́ mọ́ àwọn nítorí pé àwọn rí wọn lọ́dọ̀ yín, nítorí pé Pásítọ̀ Fẹ́mi rí Gbàdámọ́sí ní nílé yín bí.
ọ̀dọ̀ bàbá mi Nígbà Gbàdà ọ̀sẹ̀sẹ̀ máa wà, kì í ṣàkọ́wọ́ àgbàdà ní Fẹ́mi rí òun, kì í ṣe ẹ̀kejì, kì í ṣe ẹ̀kẹta. Ọjọ́ ti pẹ́ tí Gbàdà ti ń wá sọ́dọ̀ bàbá mi.
Nígbà tí ẹ gbọ́ wípé Pásítọ̀ Fẹ́mi wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣé wọ́n sọ fún yín pé wọ́n nílò yín ní kóòtù ni láti ṣẹ̀rí ọ̀rọ̀ ni?
N ò pé á nílò mi ní kóòtù, èmi lèmi ń wá Fẹ́mi kì torí oore tó ti ṣe mí ni mò ń ṣe ń wá kì. Àmọ́ gbà mo pe nọ́mbà rẹ̀, wọ́n ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, pé wọ́n ti gbé ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ló mú mi lọ Èkó ńgbà wọn. Bó ní ìsìn àfojú olóore gúngi, ojú olóore ò ṣe é fi gúngi, torí olóore mi ní Pásítọ̀ Fẹ́mi.
Ó dáa, ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Mo dúpẹ́. Ìgbà àrùn mọ̀lẹ́ ó gbé àwọn aláṣekù ọba yín ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ni Mr. Amao.
Àmọ́ ó ló kọ́ mi Oríyọmí.
Oríyọmí Àmọ̀ó.
Bẹ́ẹ̀ni.
Ok. Odidi kìíní méjì ní bẹ́ńbí ti ilé ẹjọ́ gíga High Court of Lagos State in the Lagos Judiciary Division. Ọjọ́ kìíní oṣù July 2016 lélẹ̀ tí wọ́n gbé ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀.
Bàbá yín ti kú kẹ́ tó lọ bá wọn ní ilé ẹjọ́ nígbà yẹn kẹ́ tó wá lọ.
Bàbá mi ti kú.
Ìgbẹ́jọ́ ń bẹ̀rẹ̀ láti 2009 ìgbẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ látọdún 2009. Ó dà, mo ń gbìyànjú àti wá ibi tí orúkọ yín wà ní káwọn èèyàn míì náà lè láǹfààní àti rí níbí.
Láàrin mo ti kà bí page 7 bí nǹkan ló wà.
Ok.
Ẹ lọ wá page 7.
Màá fẹ́ kẹ́ fídíò ẹ̀ kún wọn rí. Ok, mo ti rí, mo ti rí. Oríyọmí Àmọ̀ó testified as DW2. He stated that he knew the first defendant while the first defendant was a pastor in MFM Ogbomoso. DW2 stated that his father is a native doctor. He deposed that once when the first defendant came to see him over some beautiful kìnìún yẹn ti ń parẹ́, over some work he was doing for the church. Okay, work náà fẹ́ kọ́ náà, work náà kọ́, wọ́n photocopy eléyìí ni. So wọ́n ti clear, ẹ ṣáà ti fídíò ẹ̀.
Ẹ jẹ́ wọn first page. First page yìí.
First page.
First page.
First page rẹ̀. Wọ́n ṣe máa ń jẹ́ ṣá.
Ó ti clear.
Ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ̀ ń láǹfààní láti máa wò wá. Yóò wù wá kẹ́ ẹ fi ibi tí Pásítọ̀ Fẹ́mi jókòó sí lọ́jọ́ yẹn. Mo fẹ́ kẹ́ ẹ fi hàn mí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Yes, ma. Àmín mà. Àmín o. Ẹ ṣé mà.
Ibi Pásítọ̀ Fẹ́mi jókòó sí ìjọ náà lọ́wọ́.
No, kò yé mi, ẹ tó sọ.
Ibi Pásítọ̀ Fẹ́mi jókòó sí ìjọ náà lọ́ọ̀ ni.
Ibi bíbá.
Bẹ́ẹ̀ ni.
Ń lè gbé bẹ́ńchì.
Ibi Gbàdàmọ́sí gbà kọjá náà nù. Ibi Gbàdàmọ́sí gbà lọ rèé.
Lẹ́yìn ìgbà tá a ti lọ káàkiri káàkiri, a fẹ́ kó dá wa lójú wípé ilé ìjọsìn yẹn gangan la wà. Ẹni tó jẹ́ ọmọ babaláwo tóun fúnra ẹ̀ ti di babaláwo yìí, ó bá tọ́lé ọ̀kadà ìyẹn máṣíìnì ẹ̀ wípé òun mọ ibi tí àwọn ti ibi tí òun kàn, torí pò náà ni kápẹ́ńtà tó kan ṣọ́ọ̀ṣì ọ̀hún, òun ó sì mú wa débẹ̀. Mo mọ̀ọ́mọ̀ wò ó pé ká kọ́kọ́ lọ fúnra wa ni ká lè fìdí ọ̀rọ̀ múlẹ̀. So ah.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port, Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.